Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Thanks so much.
Máa lọ yọ.
All right, ẹ lọ jókòó. Everybody, ẹ lọ jókòó.
Ẹ jọ̀ọ́.
A kí gbogbo ẹbí Adébáyọ̀ Yusuf, wọ́n ti ṣe bẹ̀bẹ̀, wọ́n ti zẹ̀, wọ́n ti zẹ̀, wọ́n ti zà, wọ́n bó káàdì nílùú àwọn oṣù, wọ́n ti fún màmá ní kinní yẹn bó ṣe ń lọ. Èmi náà máa mú tèmi wá. Ẹ lọ jókòó, thank you.
A fẹ́ gé àkàrà òyìnbó, mo fẹ́ jẹ́ kí á gbójú ayọ̀ sókè.
Àsìkò kéèkì la wà, ẹ jọ.
Àsìkò kéèkì láwa yìí.
Photographers, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, it's okay, ẹ lọ jókòó, go and sit down, please. Ẹ jọ, ẹ lọ jókòó.
Tó bá ti rí trophy.
Ẹ má jẹ́ ká lọ di agbo àwọn ará bíi a ṣì máa pè yín.
Nǹkan tí trophy supply bí.
Wálé Adébáyọ̀, Tọ́pẹ́ Adébáyọ̀.
Àwọn nìkan ní àkọ́mọ̀ ẹ bọ́ síwájú. Ẹ jọ̀ọ́, ká tó gé àkàrà òyìnbó yìí.
DJ, DJ.
A pè yín sí ẹ bá fún wa 200,000 lásán, ta ló pa àwọn ọmọ ẹ bọ́ sílẹ̀ àlègé lásán. Àwọn ta ni? Bóyá ká máa lọ ilé wa náà, àwọn aláṣẹ àwọn aláṣẹ ká.
DJ.
Sá. Daddy, ẹ má ṣe bẹ́ẹ̀ o, eré ọmọdé là ń ṣe bí.
No, wọ́n máa gba 500,000 ìlọ àlè gbàlá.
Àgbowó lé.
Wà á jẹ́ kí daddy pẹ́ lórí ìlú. Má jẹ́ kí daddy dúró jùjùjù.
Orí yìí ò dá, ẹ fẹ́ máa gbowó ní ọ̀gá yín ni. Ẹ jẹ́ kí jọ.
Nínú ká gé cake àbí kí àwọn èèyàn fún wa lówó kéèkì 500,000, 250, 250. Daddy, èwo lẹ fẹ́?
Èyí tí mo fẹ́ ni pé ẹ ṣáàjà gé kéèkì.
Ó dáa, jẹ́ ká gbójú ayọ̀ sókè níbi tá a ti máa gé àkàrà òyìnbó yìí. Tá a bá ti pẹ́ tẹ̀gbíù, táwọn èèyàn bá ti dáhùn yẹn gbọ́dọ̀ gé àkàrà òyìnbó yẹn. Tá a bá ti pe Allah yìí tó parí.
Allah, orúkọ Ọlọ́run tó tóbi jùlọ náà ni a máa pè. A máa pè ní èdè ànípèlédè kéwú, èdè Lárúbáwá. Yìí tó parí, òun ni wọ́n máa fi gbé àkàrà yẹn. Ẹ bá mi gbójú ayọ̀ sókè lẹ́ẹ̀kan sí i. A L L A H U alala ila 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 alala.
Ẹ kú ọdún tèmi o, ẹ kú àṣeyẹ. Ọdún ayẹlẹ ọmọ ọ̀sẹ̀ òní bá wọn sọdún bánújẹ́. Bí n bá kọ́kọ́ dóde eré, Ọlọ́run ni màá kọ́kọ́ kí. Mo sì máa kọ́dá ayé o. Ọba mi àtayẹ̀rọ̀ bí agogo tó jẹ́ kí n máa rí wí. Ìbà fáwọn bàbá mi, ìbà fáwọn màmá mi. Mo sì bá kí n tó tẹ̀síwájú o. Bùkọ́lá náà níṣẹ́ o. Ó ní wọ́n máa kí ìyá ọkọ mi. Àbíamọ alájà ògún lè. Àbíamọ àgbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ó ní kì í ṣe ìyá ọkọ mi. Ó ti di màmá mi. Ó ti da lábàárín mi. Ó ti da lábàárò mi. Ó ní báńkì bí ológun ẹrú. Báńkì bí ọlọ́gbọ̀n ìwọ̀n ọba. Bọ́ndẹ̀lẹ̀ bàbá tó bí lọ́mọ. Màmá mi Rísíkàtù Èjìdé o. Má bínú pé mo pè ọ́ lórúkọ. Orúkọ ló fi ń pọ̀ ọba ládé. Ọmọ bọ́ bọ́lọ́kọ̀lọ́kọ̀. Àfìjà rẹ̀ díṣu. Bọ́ bọ́lọ́kọ̀lọ́kọ̀. Àfìjà rẹ̀ dígí. Ọmọ bọ́nílé òsùn. Apẹ́lẹ́yìn ìkùlé títí tí. Bó bá yá, òru ọmọ onílé lọ. Ọmọ kájọ Kájàjẹ káfọ́ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ọwọ́ akọ̀délẹ̀ ìṣẹ̀rì.
Bẹ́ẹ̀ni, bàbá wa Délé Òdúlé náà wọlé.
Ìyá làṣà bọ́ kẹ́kẹ́. Ọmọ dúdú ọmọ bẹ́sẹ̀. Pupa tó mọ̀ ṣe ó ti dé. Ó ti sọ pé ní o, ó tún ṣe mí sí. Àyàwó nílùú Ìlọrin Àfọ̀njá. Ọmọ inú dùn juyọ̀. Ìlọrin Àfọ̀njá. Ìlú tó tóbi tí ò léegun. Ẹtì léegun nílé ọkọ tó fi ọláya. Ọmọ ajífi kálámù dáwọn lẹ́kọ̀ọ́ àṣekọ́ndù. Ọmọ ológun mọ̀ ń so. Ọmọ yàwó ológun. Pupa ilé. Ọmọ agúnyán pupa. Kọ́lẹ́jọ pupa. Ni wọ́n kọ́ kí àwọn kan tó fi ọláya. Màmá mi o, ọdọọdún ni lásògùn. Ọdọọdún ni ìrókò ń sọ̀gbọ̀n. Ọdọọdún lẹ́ẹ̀ máa bẹ̀. Bùkọ́lá ní kíyín. Ó lè ṣe ẹkú ìgbà gbogbo. Ó ní ẹni bá sì sí ọmọ, dandan ni kò jẹ́ wọ́n mọ̀. Ó lè máa jẹ ọmọ pẹ́pẹ́pẹ́. Ẹ ò ní fa ìsàn jẹ́ wọ́n mọ̀. Màmá mi o, happy birthday to you o. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ní làwọn tún ṣe mí sí. Happy birthday, ma.
Ẹ bá wa fún Portable ní àtẹ́wọ́.
Portable, Portable, ẹ fún wa ní wipes, gbogbo máìkì wa ló ti kún fún pẹ́.
Ó gẹ̀ẹ́tì oríkì màmá ọlọ́, ó gẹ̀ẹ́tì ẹ̀ gan látàárọ̀ tí màmá ṣe jíde yẹn, ó ti gẹ̀ẹ́tẹ̀. Ní báyìí wáyé máa sọ̀lù sí màmá ní báyìí láàrin 20 ìṣẹ́jú péré, ẹ má ti náwó.
Mo fi àkókò ìpè my brother from another mother, someone who has brought us a positive change into Nigeria gospel music Fuji all around the country. I present to you Wale Zion.
Zion.
Daddy mi. Bàmí tọ́jú yé. Jídé mi kò sọ̀rọ̀ òkí ẹ̀ bàbá mi. Ó ṣe ẹ̀. Ọ̀nàrẹ́bù ti wọ bọ́dì. Onílù mi, ó ti mọ ọ̀nàrẹ́bù gangan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.